Sell Property, àwọn ilẹ̀ tá ń tà fini lọ́kàn balẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Ẹ káàbọ̀ padà. Mo sọ kinní kan fún yín tí mo dẹ̀ máa ń tẹnumọ́ fún yín ipe tá a bá ń sọ̀rọ̀ nípa property ní orílẹ̀-èdè Ghana, Sell Property wọ́n jẹ́ ilé iṣẹ́ tó jẹ́ pé a lè recommend wọn fún anybody. Bóyá ẹ fẹ́ ra lé ní orílẹ̀-èdè Ghana ní o, abẹ́ẹ̀kan tí ẹ fẹ́ ra ilẹ̀ ilé tẹ́ máa kọ́ fúnra yín. Ẹ rí i pé mo ti máa ń sọ fún yín ní gbogbo àwọn ètò wa tẹ́ máa ń wò lórí YouTube wípé èèyàn tàbí kí n sọ pé ilé iṣẹ́ tá a lè fọwọ́ ẹ̀ sọ̀yà to the core, òun ní ilé iṣẹ́ Sell Property. Ẹ lè bá wọn dòwò pọ̀. Ẹ fẹ́ ra ilé ní o, tó bá ti lágbára ẹ̀ láti ra ilé, ilé iṣẹ́ Sell Property wọ́n máa ta ilé fún ẹ. Àbó fẹ́ ra ilẹ̀ ní o, tó bá ti lágbára láti rà á, ra ilẹ̀ kó o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ fúnra ẹ. Orílẹ̀-èdè Ghana, ìsinmi wà ń bẹ̀ gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní diaspora ni wọ́n ti ra lé sí Ghana, tán ti ralẹ̀, tán ti kọ́ fúnra wọn through iléeṣẹ́ Sell Property. Ní báyìí, ẹ jẹ́ kí wọ́n máa gba ọ̀gá àgbà láti iléeṣẹ́ Sell Property, ẹ jẹ́ kí n gbà wọ́n lálejò kó tó di pé àtẹ̀wájú. Ṣé mo sọ fún pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ pọ̀, ọ̀rọ̀ tẹ́mísí Olúọmọ àti Ìyábọ̀ Òjó àti Àdùnní ṣì ń bẹ́ ń bẹ̀, ọ̀rọ̀ Yorùbá Nation pẹ̀lú wíwọlé tí Tinubu wọlé yìí ó sì wà ń bẹ̀. So gbogbo àwọn nǹkan tá a fẹ́ yiri wò bó ṣe lọ káàkiri tó pẹ̀ka káàkiri nìyẹn. Tó Mr. Bọ́lá Akeem Kọ́léadé, ẹ ti ní kí n yọ tibí yẹn kúrò tibí. Ǹjẹ́ ẹ mọ̀ pé kíní yẹn máa ń dùn mí gan tí mo bá rántí pé ẹ ní kí n yọ kúrò?
Gbogbo nǹkan ló ń lásìkò àti gbà.
Ah, etí n bá ti pè yín ní kinní yẹn, mo máa ń wà relief. Àwọn bẹ́ẹ̀ ṣe ní kí n yọ yẹn bí ìgbà tẹ gbowó lọ mi ni.
Tó bá dá padà lásìkò bá tó dá padà.
Ẹ kí àwọn ará lé.
Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ojú tẹ́ fi ń wò wa ò ní fọ́. Gbogbo nǹkan tá à ń fẹ́ lọ́lọ́run máa ṣe fún wa.
Àmín. Ọ̀yà ọ̀rọ̀ àwọn èèyàn máa ń fẹ́ gbọ́ orúkọ lóòótọ́ àti dárúkọ yín náà
Orúkọ tèmi ni Bọ́lá Akeem Kọ́léadé Akínsànyà.
Láti lè ṣe
Láti iléeṣẹ́ property Sell Property Ghana làwa fi kalẹ̀ sí. Tí a ti ń
Ẹnìkan pè mí ìjọ kan, ó ní, "Mr. Quadri Hamzat, ẹ jọ̀ọ́, ẹ bá wa bí máa yẹn pé tí a bá fẹ́ ní property ní orílẹ̀-èdè Ghana, kí làwọn document tó yẹ ká ní before ká tó wá ní property? Bóyá a fẹ́ ra ilé ni àbá fẹ́ ra ilẹ̀ tá a fẹ́ kọ́." Wọ́n ní ṣó láwọn document kan tó yẹ káwọn get ready kó tó di pé wọ́n lè patronize yìí.
Ok, àti nǹkan tó ṣe kókó ni pé ní ìwé ilẹ̀ Ghana ni wọ́n kọ́ ní survey, which ẹni tó bá talẹ̀ fún wọn náà ló gbọ́dọ̀ provide yẹn. At least digital one ló ń lò sí.
Mi ì fẹ́ ká ṣe mistake o. Kéèyàn tó sọ pé òun fẹ́ wá bá yín ra property, ṣé ó nídìí nǹkan kan láti kọ́kọ́ ní gẹ́gẹ́ bí document fúnra ara ẹ̀ kó tó lè sọ pé mo fẹ́ wá ra nǹkan lọ́wọ́ yín?
No, nǹkan tó kọ̀ ní
Ìtàn béèrè ní bíi pé ṣó gbọ́dọ̀ ní bí ìwé ìgbélú Ghana bíi pé
No, Ìwé ọkọ̀ nídìí document bíi identity card àti táwọn lè fi lò láti ṣe ìwé ilẹ̀ wọn lórúkọ wọn.
Ok, identity tara tiwọn. Ó dàbí kéèyàn máa gbé UK sí.
Anything, just any form of identification. Any form of,
Ok, fúnra wọn láti lè fi ṣe document property wọn fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Ok, so ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
So àkọ́kọ́ ni pé orú ilẹ̀ wo, ibo lẹ fẹ́ ra lẹ̀ sí, ta ló ń bá yín ṣèwé ilẹ̀, orú ilẹ̀ wo ló ń ta fún yín? Àwọn nǹkan tí yẹn gbọ́dọ̀ kọ́ take note nìyẹn, because bó ti wù kó rí náà ní Ghana, àwọn ilẹ̀ náà máa ń ní problem níbì kan. Tẹ bá lọ ra lẹ̀ ní ọwọ́ ẹni tí ò yẹ kẹ́ ti ra lẹ̀, wọ́n lè gbalẹ̀ lọ́wọ́ yín. So iṣẹ́ táwa ń ṣe náà ni pé ilẹ̀ tó wà ní ìkẹ́ àwa àti ṣe gbogbo research àti sign document pẹ̀lú àwọn ọmọ onílẹ̀, which is the indenture tó jẹ́ pé a máa ṣe fún wọn pé paper táwọn ọmọ onílẹ̀ fún wọn o, kó tó gbé ìwé yẹn Lọ register pẹ̀lú ìjọba. Because ọ̀nà mẹ́ta ló dá sí. Ẹ kọ́kọ́ ní nǹkan tó jẹ́ bíi surveyor àti tó fi pick ilẹ̀ fún pé okay, ilẹ̀ yìí ni òkè bá lọ pick ibòmíì. Èyí táwọn ọmọ onílẹ̀ fi sign pé okay o, pẹ̀lú survey, ibi tílẹ̀ wà ní àwa alátalẹ̀ ìfẹ́ ní báyìí báyìí o.
Fẹ́ni báyìí báyìí o.
Ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé lọ sí Land Commission láti lọ register
Láti lọ gba title lórí ilẹ̀ yẹn.
Ilẹ̀ yẹn bí which is C of O.
Ok, Nàìjíríà.
So, alẹ́ tí mo pé kò sí wàhálà lórí ọ̀rọ̀ ilẹ̀ nìyẹn.
Kò sọ̀rọ̀ kankan mọ́ lórí ẹ̀.
Nǹkan tó tún ṣe kókó náà tá a máa ń gba àwọn èèyàn nímọ̀ràn ni pé tẹ́ bá ra ilẹ̀ ń Ghana, ẹ tètè ṣe nǹkan lórí ẹ̀ as soon as you can, so that at least ojú á kú òun bẹ̀. Kọ̀gbà míì náà, ẹ lè ní ìwé ilẹ̀ kójú àwọn yẹn má kú òun bẹ̀, kó máa wádìí nǹkan tó yẹ kó wádìí, kó máa ṣe
From there, kan sáré lọ kọ́lé sí, kan parí ẹ̀, kàn máa fẹnu sọ ni.
Ẹ bá dé, ọ máa ní òkè, wá gbowó yín padà, bí àwọn tó ta fún yín àbáwọn tó Ẹ ti kọ́lé, ẹ wá gbowó yín.
Ẹ ṣáà ní kó ti kọ́lé tán.
So gbà míì lọ ṣe máa ń ní ìdúró àwa báyìí láti máa bá wọn monitor ilẹ̀ yẹn, because gbogbo ibi ta nílẹ̀ sí táwọn èèyàn ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ púpọ̀ ńbẹ̀ làwa máa ń yẹ̀ wò ní lóòrèkóòrè, torí pé àwa là ń bá wọn monitor ilẹ̀ yẹn.
Ilẹ̀ yẹn,
Pẹ̀lú míì ní ó lè ra ilẹ̀ kó rò pé bí òun máa bẹ̀rẹ̀ ní immediately, bóyá bí nǹkan bá ṣe rí, kó So tá a bá pa àwa la tà fún, ẹ̀tọ́ wa ní
Ó lè má tètè bẹ̀rẹ̀. láti máa monitor kíní yẹn.
táwa náà dẹ̀ máa tún bá wọn sọ pé ẹjọ́ yìí ti bẹ̀rẹ̀ nǹkan lórí ẹ̀,
Bó ṣe owó díẹ̀ lẹ bá rí, ẹ máa ṣe díẹ̀ díẹ̀.
So that kò ní mú wàhálà púpọ̀ wá pé àwa náà bá yín check ní àbẹ́yìn náà. So gbogbo yẹn ni ọ̀rọ̀ ìwé ilẹ̀ gangan. Tẹ ibo lẹ tún ra lẹ̀ sí, ọ̀pọ̀lọpọ̀ lẹ̀ ló jẹ́ lẹ̀ omi. So tí èèyàn bá fẹ́ ra lẹ̀, èèyàn gbọ́dọ̀ ṣọ́ because tó fẹ́ ra lẹ̀ omi, ó mì pé tó bá gbà láti ra lẹ̀ omi, ó ti mú owó tó fẹ́ fi ṣe reinforcement wá, ó ti tẹ́ lọ́rùn nìyẹn. But ó yàtọ̀ sí pé kí wọ́n sọ pé ẹ bá mi wálẹ̀ torí pé ẹ fẹ́ wálẹ̀, kẹ́ni wá rí pé ilẹ̀ omi ni, at least àwọn owó tó máa tún ná láti ṣe nǹkan kò sínú plan, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Then kí làwọn benefit tó tí iléeṣẹ́ yín ní fún àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n fẹ́ wá ra ilé tàbí ra ilẹ̀ lọ́wọ́ yín? Ẹ wo, àwọn èèyàn wà ní diaspora o, tó jẹ́ pé due to insecurity tá à ń pariwo lọ́dọ̀ wa náà fi wá sí Ghana, wọ́n wà forced láti wá pé ká ṣáà máa ra ilẹ̀ sí bíbáyìí. Kí làwọn benefit tó jẹ́ pé tó bá jó oníbàárà yín tí ẹ lè ní tẹ́tẹ́ ti là kalẹ̀ fún wọn?
Nǹkan tó ṣe nǹkan tó jẹ́ Hallmarks àwa náà ni pé first of all, òun ni credibility. Fún ẹni ilé iṣẹ́, ẹ gbọ́dọ̀ wọ́n gbọ́dọ̀ fọwọ́ lè sọ̀yà fún yín. Ìyẹn làwa kọ́kọ́ fẹ́, nǹkan tá a ní, which is what we are giving to them, which is what we call, we are not just selling property, but we are selling value. And value yẹn náà entails integrity ẹni tó wà involved. So ilẹ̀ tẹ́ bá rà lọ́wọ́ títí wa, kò sí màgòmágó nú ẹ̀. And oríṣiríṣi ilẹ̀ náà ló tún wá wà, wọn làwọn benefit kan, àwọn tó yẹ pé wà tó yẹ pé bíi ₦2 million ilẹ̀ wà ń bẹ̀ ta lè rí fún wọn, tó dẹ̀ jẹ́ pé ilẹ̀ gidi.
Tó jẹ́ pé tẹ́ni yẹn bá ní owó tí ò ju bíi two million naira
bá lọ sórí two million naira lọ, ilẹ̀ ibi táwọn èèyàn tún ti ń gbé gan ni, kò ṣe pé bóyá inú igbó kan tó ṣẹ̀ṣẹ̀ máa rí táwọn èèyàn ti ń gbé ó wà.
tó ti ń gbé.
Ilẹ̀ 5 million náà wà, oní 10 million per plot.
Per plot.
Tó dẹ̀ pé tó bá ní plot kan fún àwọn tó yẹ pé wọ́n fẹ́ fi ṣe business ni, àbá wọn dá sí méjì pé half plot ní Nàìjíríà 60 ni. Níbí báyìí is 35, which is full plot is 70. So ó yìí máa tóbi débi pé àwọn náà lè kọ́ ibi tó lè máa fi ṣe vacation home.
Wọ́n á dẹ̀ sì tún rẹ́ tó máa fi ṣe rent.
Exactly. So at least ọ̀nà méjì benefit yẹn tó wà ń bẹ̀.
Wọ́n lè kọ́lé tí wọ́n kán tó kọ́ ilé tó máa fi ṣe rent.
Ṣe rent síbẹ̀ náà tó dẹ̀.
Ah, ilé dẹ̀ wọ́n ní Ghana téèyàn bá ní property
Ẹ mọ̀ pé Ghana ò dẹ̀ ń jẹ owó ilé orí tó máa ní pé gbà mí ẹlòmíràn Nàìjíríà gbé wọn lọ kóòtù ọdún kan, ọdún 2. Ẹni tó bá nílé, investment ni, pension, retirement plan titi ẹ̀ náà nìyẹn. So ó gbọ́dọ̀ lè máa rí owó ẹ̀ lóòrèkóòrè pé òkè onígbà báyìí òye báyìí báyìí mo expect tó fẹ́ fi sanwó school ọmọ ni, ó fẹ́ fi ṣe nǹkan ni, a lè fọkàn síbẹ̀.
Tó máa wọlé.
Kò sí pé decide ẹni tó bá ń gbélé tó owó ò bá sí lọ́wọ́ ẹ̀ mọ́, ó máa kúrò ńbẹ̀, kẹ́lómi náà lè ṣe kí ni, kó wọlé ni. Kò sí pà ń jẹ́ owó lé ní ibi tá a wà ń bí. So àwọn advantage tó wà nìyẹn. Oríṣiríṣi tó bá dẹ̀ fẹ́ san owó, àwọn ní installment wà.
Ibi tí mo fẹ́ lọ nìyẹn pé ǹjẹ́ ẹ ní installmental plan?
Plan, yes. We give installmental plan, which we sit down with them. Báwo ni, báwo lẹ fẹ́ san eléyìí o? Ah, eléyìí short because àwọn ọ̀lẹ́kùn àti pé hot cake ni. Wọn ò ní gba long installmental plan. So we look at which plan do they have, then we factor it into the precise location tó fẹ́, then we agree on something. Then lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti ní gan àti bẹ̀rẹ̀ sí bá wọn ṣe ìwé yẹn, ó kẹjẹ pé àwọn ọmọ onílẹ̀ ò ní sign tówó ò bá pé.
Àfìgbà tó bọ̀ tẹ̀yìn máa wà, ẹ máa dàbí intermediary.
Exactly. So
Ok, láàrin ẹni tó fẹ́ ra nǹkan pẹ̀lú ọmọ onílẹ̀.
Ọmọ onílẹ̀ tó ń fẹ́ tà so.
Ẹ wo, ẹ̀yin yẹn wa, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù torí pé ètò current affairs ó sì ń tẹ̀wájú. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Sell Property, àwọn lẹ́ ń gbóhùn wọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ra property through wọn ní Ghana o, Torí pé anything tẹ́ bá rà lọ́dọ̀ wọn, ó máa fọkàn balẹ̀ dáadáa dáadáa, ó máa fọkàn balẹ̀. So kò wá sọ̀rọ̀ púpọ̀ jù tá a lè sọ ń bí bí ó ṣe pé ẹ jẹ́ kán yọ̀ǹda nọ́mbà yín. Tá bá ti pe nọ́mbà wọn fún yín, ẹ bi wọ́n léèrè gbogbo tẹ́ bá fẹ́ mọ̀ ní Ghana. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní diaspora yín, ẹ̀yà aráàlú èbó yín, wọ́n ti pọ̀ ní Ghana o. Wọ́n ti nílé, ẹni tí ò tí ì kọ́ tiẹ̀ tó ti ń kọ́, ẹni tó ra ilé ti ra tiẹ̀. Nítorí náà, báyọ̀, ẹ bá mi pe nọ́mbà yín.
Okay, plus +233 54.
Ẹ má jẹ́ Ẹ gbọ́ nọ́mbà àwọn dáadáa o. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Sell Property. Ẹ̀yin yẹn má máa pè mí lóru pé Quadri Hamzat, nọ́mbà wọn kọ́. Ẹ gbọ́ nọ́mbà àwọn dáadáa ń sìn o: +233.
+233 54.
54.
820.
820.
9009.
9009. Ẹ jẹ́ àpè nọ́mbà ẹ̀mẹ́ta lẹ́ máa pè nọ́mbà yẹn o.
+233.
+233.
54.
54.
820.
820.
9009.
9009.
Yes.
Ẹ jẹ́ àtòkè lẹ́ẹ̀kan sí.
+233.
+233.
54.
54.
820.
820.
9009.
9009. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ nǹkan kan dáadáa bí wọ́n tẹ̀fà tàbá bá ti yé yín, ẹ pàdé wọn padà lórí YouTube. Ṣe é pàṣẹ wà Facebook ń sìn, but in the next ká níbi one hour, ẹ lè gbọ́ wọn dáadáa lórí YouTube wa. Ẹ ṣe gan ni tó ẹ Mr. Bọ́ kìnìún yẹn wá ń dùn mí gan, mi lè parọ́ fún yín, mi lè parọ́ fún yín. Ẹ jẹ́ àyọ̀ǹda yín gbà yín kẹ́ máa lọ.
Ẹ ṣé gan.
Ó dùn mí gan.
A tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.
bẹ́ẹ̀ Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ó dùn mí gan bẹ́ẹ̀ mọ̀ pé a máa dá padà lásìkò tó yẹ.
Láìpẹ́. Láìpẹ́, láìpẹ́.
Ah, ó dùn mí díẹ̀.
Agbára Ọlọ́run.
Ó dùn mí díẹ̀.
Ok, ẹ ṣé gan.
Ó dà, ó dà.
Hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana, tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fi ní lọ́kàn balẹ̀ débẹ̀ confam ní, bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Ẹ káàbọ̀ padà sórí ètò Current Affairs. À ń tẹ̀ iwájú. DJ Babjé.
Bàbá.
Ibi tá a bọ̀rọ̀ délẹ̀ kan, mo sọ pé ayé bọ̀bọ̀ náà kọ́kọ́ ní ìdáhùn yẹn, torí pé Tinubu ló wọlé. Tinubu tá a dẹ̀ ń sọ̀rọ̀ yìí, gbogbo èèyàn látìgbà tó ti ń bá wa bọ̀, wọ́n mọ̀ pé ayé bọ̀bọ̀ ti sọ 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 ọ̀rọ̀ Tinubu yìí náà ni wọ́n pariwo títí títí títí. Wọ́n pa tiẹ̀ sọ débi pé wọ́n fi jẹ́ 25,000 lórí ètò. Wọ́n sọ débi pé wọ́n fi jẹ́ 25,000 lórí ètò. Ẹni olólùfẹ́ Tinubu ló ń gbé òun ti wá ń wò pé tí Tinubu bá wọlé, òun máa fa Ayébọ̀bọ̀ lówó. Ó nídìí tó ń fi sẹ́ńdẹ̀ nìyẹn. Now, Ayébọ̀bọ̀, lẹ́yìn ìgbà tí Tinubu ti wọlé, Olóyè Sunday Igboho wà ní Benin Republic lórí ọ̀rọ̀ tí bí yẹn tó jẹ́ pé kò tí ì yanjú. Kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ látọ̀dọ̀ Tinubu sí ọ̀dọ̀ Olóyè Sunday Igboho?
Ẹ ṣe, olóòtú. Ìbéèrè gidi lẹ béèrè tínú mi dẹ̀ dùn sí. Gbogbo wa la mọ̀ pé àti ẹni tó ń jà fún Yorùbá Nation àti ẹni tó ń jà fún wọn Nàìjíríà láyà pé kí Bọ́lá Ahmed Tinubu kó ṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, nǹkan kan náà là ń jà fún o, bọ̀ ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ là ń gbé gbà. Nǹkan kan náà là ń jà fún. Ẹni tó ń jà fún Yorùbá Nation, wọ́n ń jà nítorí pé ogun ìpànìyàn lónìí, ìpànìyàn lọ́la, ogun ajínigbé lónìí, ajínigbé lọ́la, ogun pé Haúsá Haúsá nìkan ni Wọ́n ń jẹ ọba ló wa lérí, wá rí i pé wọ́n tún wá ń jẹ gàba lé wa lórí pé Yorùbá Nation ní àwọn fẹ́ pín. Àwọn tán dẹ̀ dúró lórí One Nigeria pé kí Bọ́lá Ahmed Tinubu kó ṣèjọba, kó jẹ́ Yorùbá náà ló fẹ́ ṣèjọba, pé Yorùbá ló kàn. Nǹkan kan náà ni gbogbo wa náà là ń jà fún. Ṣùgbọ́n ìbéèrè tẹ́ ìbéèrè olóòtú, èmi náà bá ní kí n bí níbi, ṣùgbọ́n èmi máa bíra mi, máa dára mi, èmi náà ni máa dára mi lò.
Ọ̀ya, ẹ yẹ béèrè yẹn lọ́wọ́.
Ǹjẹ́ ṣé gbogbo àwọn tó jẹ́ agitators Yorùbá Nation, àtàwọn tó jẹ́ fighter Yorùbá Nation, àtàwọn tó jẹ́ supporters Yorùbá Nation, ṣé wọ́n ti gbàgbé ni wípé ọjọ́ ń báyìí ń bọ̀ tí nǹkan báyìí ó ṣẹlẹ̀ ni? Ṣé wọ́n ti gbàgbé ipe ọjọ́ báyìí ń bọ̀ pé Bọ́lá Ahmed Tinubu ó máa jáwé olúborí? Ẹ má jẹ́ ká gbàgbé olóòtú, àwọn the same Yorùbá Nation náà ni wọ́n jáde tó sọ pé ìbò ni wáyé o, bá a fẹ́ bá a kọ̀. Gbogbo àti wọ́n ti bẹ̀rẹ̀ campaign gan, wọ́n ní bó ní wáyé. Campaign bẹ̀rẹ̀, wọ́n làwọn ti sọ pé bó ní wáyé, àwọn máa declare December. Wọ́n declare December o.
Nǹkan lálẹ́ tó ń rán wọn létí yẹn o.
Nígbà tó tún wá di January, àtàwọn kọ́là sọ ń pè wọlé, àtàwọn Yorùbá Nation agitators ní gbogbo tó bá wà, wọ́n sọ pé àwọn máa declare pé ìbò ò ní wáyé. Ṣùgbọ́n
Ṣé ẹ sọ bẹ́ẹ̀ ni? Èwo ni hàn tẹ́yìn náà wá ń sọ?
Mo fẹ́ kọ́ sọ̀rọ̀ tún
ohun èèyàn kọ́ ni ohun Ọlọ́run gbà mí. Bí ẹ̀dá ṣe ń rò pé ó máa rí, bẹ́ẹ̀ náà kọ́ ni Ọlọ́run rò.
Abẹ́rẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Torí pé kánibẹ̀dà ṣe rò lọ́lọ́run rò ni gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tó sọ pé òjíṣẹ́ Ọlọ́run làwọn, Ọlọ́run ló pa àwọn tán yíra mọ́lẹ̀.
Tàwọn yẹn, àbọ̀ àbámọ̀ tiẹ̀ lọ́rọ̀ tí wọn.
Wípé Tinubu ò ní wọlé. Ṣùgbọ́n ẹ má ṣe gbàgbé ńgbà kan, olóòtú, ẹ play ọ̀rọ̀ àfáà kan jáde tó sọ pé ká má bu ohun òṣùpọ̀ tó bá lè tẹ̀ lọ́rọ̀ òun. Tí gbogbo àwọn Yorùbá Nation agitators àtàwọn leader wọn tó bá lè ṣe meeting pẹ̀lú Tinubu, kẹ́dẹ̀ fún ní support wọn, wọn mọ̀ ṣe é.
Bẹ́ẹ̀ ni, mo rántí.
Wọ́n jókòó lórí pé Yorùbá Nation náà ni.
Mo rántí pàfà yẹn sọ̀rọ̀
Ṣùgbọ́n tá a bá ní pé kí Bọ́lá Ahmed Tinubu kó ròwe Yorùbá pé tí ọdẹ tó bá ro ròṣẹ̀ tó ròyà jẹ nínú tó bá pa ọ̀yà tó tóbi, kò ní fẹ́ nìkankan jẹ.
Ròṣẹ̀ tó ròyà, tó bá pẹran, Kò ní fún yẹn jẹ o.
Tí Bọ́lá Ahmed Tinubu náà bá wá jókòó ńkọ́, tó wá ro gbogbo intimidation, gbogbo ọ̀rọ̀ táwọn bàbá Akíntóyè pátápátá, ọgbọ́n Yorùbá Nation, tí wọ́n sọ pé àwọn ò ní support Bọ́lá Ahmed Tinubu torí pé Yorùbá Nation làwọn ń lé, Bọ́lá Ahmed Tinubu wá wọlé nísìnyí, ǹjẹ́ ṣé àwọn náà lè jókòó pé àwọn ń wá ojú rere Bọ́lá Ahmed Tinubu sí Sunday Igboho ni?
Ibi tí mò ń lọ Ibi tí mò ń lọ gan lẹ sọ yẹn o. Ibi tí mò ń lọ gangan gangan gan lẹ sọ yẹn. Ṣẹ̀dẹ̀ pé gbogbo wa la mọ̀ pé àdúrà pé kólóyè Sunday Igboho kan kúrò ní Kútọ́nù láyọ̀ àtàlàfíà òun là ń gbà.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mò ń lọ gan lẹ wá ń sọ yẹn pé
Ipa wo ni àwọn tó jẹ́ agitators wọn á kó fi lè kú òun bẹ̀? Ṣé bí wọ́n lé Yorùbá Nation ni?
Ìsìn tí Tinubu ti wá wọlé.
Ẹ kéde tó máa lé Yorùbá Nation lọ́ngbà tí Tinubu ti wọlé.
Ah, ẹ má jẹ́ ká lé báyìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ dọ̀rọ̀ lèmi ń sọ o, ṣùgbọ́n táwa fi ní pé ká fi lé ti Aṣáájú Bọ́lá Ahmed Tinubu bí mo ṣe sọ.
Ẹ̀yin sọ tara ti yín pé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
Pé ǹjẹ́ ṣé tí aṣíwájú tó bá ru ọ̀rọ̀ Yorùbá ipe ọdẹ tó lọ sóko tó ròṣẹ́ tó ròyà tó wá pẹran tán, bẹ́ẹ̀ ni.
tó wá pẹran tó pọ̀ Á ṣòro díẹ̀ láti fún yẹn jẹ.
Torí pé nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed tó nídìí yín, ẹ̀yin ò jáde síta. Time tó nídìí ilẹ̀ ń jáde lọ sọ́jọ́ ta tẹ́ ló ń parọ́ pé Yorùbá Nation, tí wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Time tó nídìí làwọn kan dìde pé torí EndSARS, ipe Bọ́lá Ahmed Tinubu ló rọ́ sójà jáde, àwọn ò ní dìbò fún. Ṣùgbọ́n Ọlọ́run ọba ó ju gbogbo ẹ̀dá lọ. Ṣùgbọ́n tá a fi dá ti nípa ti Bọ́lá Ahmed Tinubu o, èmi ò gbọ́nu record wọn rí pé ẹni tó bá ṣe aṣíwájú níkà yóò padà ṣe níkà padà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ àwa ń sọ tiwa ní.
Ẹni tó lọ́rọ̀ òun ló mọ ibi tó ń lọ.
ọ̀rọ̀ yẹn Ó ti di ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì.
Ó ti dọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì.
Torí tabatuwo lápapọ̀ wípé tí Bọ́lá Ahmed Tinubu tó bá grant Sunday Igboho ní chance pé kán padà sí Nàìjíríà, tabatu wa lọ form rebel nǹkan pé àwọn tó fẹ́ ṣe Yorùbá Nation nǹkan pé àwọn fẹ́ attack gọ́ọ̀mẹ̀ntì nǹkan.
Àwọn náà ò ní fẹ́ tó ṣe yẹn o, wọ́n ní fẹ́ ṣe yẹn. Wọ́n ní fẹ́ ṣe yẹn.
Ṣùgbọ́n èmi mọ̀ ìpè lágbọ́rọ̀ Ọlọ́run.
Ọ̀nà pé ṣé Tinubu ò ní ránró pé ṣé kò ní ránró Òun nìkan tí mi ń fẹ́ try láti.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Bẹ́ẹ̀ ni. Èmi mọ̀ pé wọ́n lè rán oró sínú. Ṣùgbọ́n bí wọ́n ṣe máa gbégbà lórí ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì dé tí Sunday Igboho tá a fi padà sórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa ṣe.
Wọ́n á mọ̀. Ẹ̀yin ẹ̀gbọ́n, Ẹ káàbọ̀ sórí ètò.
Dábàá. Ẹ àwa nìyẹn.
Ọ̀rọ̀ lẹ́gbọ́.
Àwa nìyẹn.
Kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀?
Ẹ ṣe rí, gbogbo ọ̀rọ̀ tí ẹnìkejì mi sọ pátápátá ni mo gbọ́, àmọ́ tá a bá ní ká wò mo dẹ̀ like ibi tó nds wọ́n ní lọ́rọ̀ tiwọn. Àwọn fúnra wọn náà lọ ń defend aṣíwájú lọ ní bàbá òun ránró.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ kò nídìí kí ọṣẹ kí ọdẹ máa ròṣẹ́ jí kó máa ròyà mọ́.
Kò ṣe ní rò.
Irọ́, kò nídìí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ́nà ló ṣe jẹ́, kò nídìí kó máa ro gbogbo yẹn. Tó bá ti ń ro gbogbo yẹn, á jẹ́ pé òun náà fẹ́ rán ro ni. But mo like ibi tẹ̀ nds ẹ ní tọ̀dọ̀ tiyín.
Wọ́n ní tàwọn làwọn sọ
Kò sí wàhálà. Ṣẹ́rí, èmi ò wá láti wá sọ pé báyìí léèyàn kan máa ṣe. Because even gan, wọn ò tí gbéjọba lẹ̀ fún wọn yet.
Ìjọba èwo tó ni?
No, wọn ò tí gbéjọba, wọn ò tí hand over fún wọn, àbọ̀ tí hand over ni.
Ìyẹn ti ṣú, ìyẹn ti ṣú.
Ó ti sure, mi sọ pé kò sure, but wọn ṣáà ti gbéjọba lé wọn lọ.
Bẹ́ẹ̀ni.
But kémi tó bẹ̀rẹ̀ sí ní sọ anything,
Ok, ẹ fẹ́ kí ìjọba kágbára dọ́wọ́ wọn.
Kágbára dọ́wọ́ wọn náà, káwo first step, first thing to do. Because gbogbo atótónu tá a bá ṣe ń sìn, tá a bá ní pé báyìí ni, báyìí ni, báyìí ni.
Ọ̀rọ̀ yìí ti. Bí ìgbà tó lúwẹ̀ kàn jẹnu yàrá sàn ni.
Ṣe ti understand me?
Ok, ó ti yé mi.
A lè síwájú ẹlẹ́dẹ̀ẹ́ pẹ̀ẹ́dẹ́.
Olóòtú, ẹjọ masare chipping àjẹnúyà. Wọn lè gbéjọba fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu káwá sọ pọ̀rọ̀ Yorùbá Nation làwọn fẹ́ bẹ̀rẹ̀ àbọ̀rọ̀ Sunday Igboho. Yorùbá Nation, Sunday Igboho kò sínú pààtì ọ̀rọ̀ Nàìjíríà.
Nàìjíríà, kò sí wàhálà.
Wàhálà orílẹ̀-èdè Nàìjíríà ní bàbá kọ́kọ́ máa step in lé lórí.
Kò sí wàhálà. Òun mo ṣe sọ pé Òun ni mo ṣe sọ fún yín wípé òun mo ṣe sọ fún yín wípé ẹ jẹ́ kí wọ́n sọ ọ̀wọ́n
Kì í ṣe ọ̀rọ̀ Sunday Igboho.
Ká sì gba power náà.
yín náà.
Wọ́n tábà àwọn ẹ má yẹ ká dúró pé tábà sọ wọ́n yìí, àdúró pé wọ́n sọ wọ́n yìí nìyẹn wípé bóyá tábà ti sọ bàbá yìí, àmọ́ ní tí bàbá máa ṣe lọ́rọ̀ Sunday Igboho, bàbá ò lè ṣe kankan lẹ́yìn ọdún kan lọ́rọ̀ Sunday Igboho.
Ẹ so, but ẹ̀yin náà lẹ sọ pé ọmọ tamper justice with mercy.
Ẹ ìyẹn wà ní
Ẹ̀yẹn táwọn sọ pé tó bá di àsìkò ìgbà náà.
Ẹ òun náà ni mo ṣe sọ wípé ẹ jẹ́ ká dúró ká wo nǹkan tó máa ṣe lórí ẹ̀.
Everything is by processing.
Òun náà kó ṣẹ́ni kò bá tó 3.5 years, kó lo 3.5 years kó tó sọ, ká wo nǹkan tó fẹ́ ṣe ń gbà yẹn.
Ah, no. Ah.
Àbí nǹkan tí mo sọ, ṣe ẹ understand mi?
But ayé bọ̀bọ̀, kókó tí mo rí tẹ́ ẹ fà yìí, mo rí point kan ní ọ̀rọ̀ yín. Ẹni ẹlẹ́yìn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ti yín pé ah ah, ẹ ń bá ṣe báyìí, n tó ṣe ò dáa.
Tó bá nípa tèmi ni ibi táwa náà kan wà.
Ẹni ṣùgbọ́n tẹ́ ń gbọ́n pa aṣíwájú ni pé a fẹ́ fojú fo kìnìún yẹn pé ọmọ wa náà ni ẹ filẹ̀.
Kò sí wàhálà.
Ìyẹn la máa gbàdúrà kó ṣẹlẹ̀, kákẹ́gbọ́n lọ́jọ́ kan pé àbí Tinubu ṣe wọlé o, ká gbọ́ pé olóyè Sunday Igboho náà wọ́n ti túlẹ̀ o, Tinubu ti ní kó máa lọ líláyọ̀ àtàlàáfíà o, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Bọ́mí wàá rògbà tó lè dé Ìbàdàn kan tó wá ní Yorùbá irọ́, èmi gan mo jẹ́rìí ẹ̀gbọ́n Sunday, mo jẹ́rìí ẹ̀gbọ́n Sunday.
Ọ̀rọ̀ Yorùbá Sẹ́rí n tó ṣẹlẹ̀ pàtó,
Torí ó máa ṣòro díẹ̀ kéèyàn tó ló fẹ́ máa pariwo Yorùbá Nation lé Tinubu lórí.
Alhaji, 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 èmi àti yín àtijọ́ sọ̀rọ̀ yìí lórí program kan rí pé olóyè Sunday Igboho kì í ṣe bọ́ ṣe bẹ̀rẹ̀ lélẹ̀. Àwọn kan ló mislead wọn, àwọn náà dẹ̀ take time nítorí gẹ́gẹ́ bí alágbára tó jẹ́, wọn ò dẹ̀ ro dáadáa. That's the way I'm going to put it. Tó fi mislead wọn débi tó fi chip in ní Yorùbá Nation, because tabaníkà wò dáadáa, ìgbà tí olóyè Sunday Igboho kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà, kì í ṣọ̀rọ̀ Yorùbá Nation lọ kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n kọ́kọ́ gbógun ti àwọn Fúlàní ni. Tó bá fi wọ́n lẹ̀, tọ́rọ̀ Fúlàní sì ń ṣẹlẹ̀, tí wọ́n sì ń tó sì ń ṣe àwọn ọmọ Yorùbá níjàmbá, ẹ lè sọ fún mi pé olóyè Sunday Igboho ò ní lè dìde lẹ́yìn ìgbà tó bá ti fi wọ́n lẹ̀, pé bóyá wọn ò ní lè dìde fúnjà yẹn. Ẹ lè sọ fún mi pé bóyá olóyè Sunday Igboho máa fojú fo gbogbo yẹn, but ìjà ń pé à a fẹ́ lọ ṣe Yorùbá Nation, ìyẹn mi ò lè sọ pé bóyá olóyè Sunday Igboho máa fẹ́ bá wọn karabọ̀ yẹn àtọ̀. But olóyè òní wọn ò lè máa wo kíyà máa jẹ Ọmọ Yorùbá.
ọmọ Yorùbá. Tinubu kò fẹ́ kíyà jẹ ọmọ Yorùbá.
Ṣẹ́rí, ẹ̀yin lẹ sọ o.
Bẹ́ẹ̀ ni.
But èmi ò mọ bóyá òótọ́ ni.
Àwa kọ́ la sọ.
Ìdí tí mo fi sọ pé
Àwa kọ́ la sọ, Tinubu ló sọ.
Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Because ẹ̀yin Ok, kò sí wàhálà ẹ̀yin.
Tinubu ti sọ.
Torí gbà tó sọ pé Sunday Igboho ń jà- nígbà tó sọ pé Sunday Igboho ń jà fọmọ Yorùbá, àṣẹpẹ́ ilẹ̀ sọ.
Àmọ́ nǹkan tẹ ọ̀rọ̀ yín náà lèmi náà máa tún fi kọ́ yín lọ́rùn ní about a week or 2 weeks ago.
Torí pé ló sọ, Tinubu ló sọ wípé mo sọ pé kó má jẹ́ kí a jẹ Yorùbá ńgbà tó débẹ̀.
Kò sí wàhálà. Mi ò bá yín jiyàn. Mi ò bá yín jiyàn.
Wọ́n làwọn sọ bẹ́ẹ̀ fún Buhari.
Kó rántí orílẹ̀-èdè Yorùbá.
Kó rántí orílẹ̀-èdè Yorùbá.
In fact, àwọn kan ti mention orílẹ̀-èdè.
Wọ́n mention ẹ̀ ń bẹ́ẹ̀, kí wàá ló dé?
Wọ́n yìí sọ lọ́tẹ̀.
Ẹ̀yin náà
Àwọn ẹ̀ṣọ́ lọ́tẹ̀ mọ́.
Ẹ̀yin náà lẹ sọ yìí pé governor, president ò lẹ́nu ní like kò yẹ kó dá sáwọn kankan. Some weeks back tá a ṣe program, ẹ̀yin náà lẹ sọ yìí pé government kò yẹ kó dá sí state. So nísìsiyìí táwọn ti wá wà ní federal nsìn, tí kọ̀kọ́ bá ṣẹlẹ̀ ní state, tó bá fojú fò tí wọ́n dá sí, tó jẹ́ pé àwọn tó wà ń bẹ̀ ló ń forí rọ́ gbogbo ẹ̀, ló ń ṣe gbogbo ẹ̀. Ẹ ṣe wá ń jókòó sí pé president máa ó máa dá sí.
Anyway, ẹ jẹ́ kí wọ́n ní tá a bá débi bóun náà ṣe máa sọ kíní yẹn náà pé tá a bá débi kíní kan, a máa cross àbí nǹkan.
Èmi
Àbí tá a bá débi bridge, á fò àbí nǹkan.
Èmi kò tá a bá débi oúnjẹ à ń jẹun ní ibi owó tèmi mọ̀nù.
Tó ń jẹ nìkan lẹ́mọ̀.
Owó oúnjẹ mọ̀.
Ẹ gbọ́dọ̀ kan máa sọ pé when we get to the bridge.
I will cross it.
Àbí ebi bá ṣe ń sọ náà.
Tá a bá débi odò àfò kọjá ni.
Tá a bá débi
Ẹja fìyẹn lẹ̀ náà. Ẹja lọ sí agbo àwọn òṣèré tíátà. Gbogbo èèyàn ló mọ ipa tẹ̀mísí ń kó. Tá a bá ní parọ́ ni o. Gbogbo èèyàn ló mọ ipa tí MC ń kó